Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ojú tó ní àǹfààní àti máa wo fídíò yìí. Àjíǹde ara yóò máa jẹ́ fún gbogbo wa o. Nǹkan tí yóò ṣe gbogbo ènìyàn láǹfààní ni mo mú wá fún tòní, pàápàá jùlọ àwọn tó bá ní ẹ̀jẹ̀ ríru tó lóyìnbó ń pè ní high blood pressure. Tó o bá lè gbìyànjú láti ṣe é gẹ́gẹ́ bí a ṣe fẹ́ ṣàlàyé ẹ̀, ó ń ṣiṣẹ́ akọni, kò sì ní ná yín lówó rárá. Ṣé ẹ rí ewé tẹ̀ ń wò lójú ìwòran yín yìí? Òun ni wọ́n ń pe orúkọ rẹ̀ ní ewé àbo. Àǹfààní tí ń bẹ lára ewé àbo pọ̀, ṣùgbọ́n èyí tá a mú wá fún yín lónìí, lára àǹfààní tó wà lára ewé àbo, òun ni wípé bá a ṣe lè ṣẹ́gun ẹ̀jẹ̀ ríru tí olóyìnbó ń pè ní high blood pressure pẹ̀lú ìrọ̀rùn. Òtítọ́ ni ọ̀rọ̀ tí àwọn àgbà máa ń sọ wípé panumọ́ àbo kì í bàbò wíjọ́. Ewé àbo yìí, òun gangan ni yóò pa high blood pressure lẹ́nu mọ́, tí ẹ sì fọpẹ́ fún Elédùmarè. Ẹ lọ já ewé àbo, tàbí ká ẹ sọ fún àwọn tí wọ́n bá mọ ewé yìí kí wọ́n bá yín já. Ẹ sìn ín nù dáadáa, kẹ́ kó sínú kòkò, ẹ bu omi sí i. Tí omi tí ẹ bù sí yìí yóò borí ewé. Ẹ gbé e ka orí iná, ẹ sè é kó jiná. Tó bá jiná tán, ẹ jẹ́ kó tutù, kẹ́ ẹ máa mú ní ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́. Ẹ lò ó léraléra fún ọjọ́ 3. Lẹ́yìn ọjọ́ kẹta, kẹ́ ẹ lọ yẹ ìfúnpá yín wò. Ẹ ó rí wípé pẹ̀lú àṣẹ Ọlọ́run, yóò ti padà sí bó ṣe yẹ kó wà. Ẹ gbìyànjú ẹ̀ wò, àjẹbí idán ni.